Pé ṣé rí ìgbésí ayé Kìrìsìtẹ́nì, a nílò okun. A ó sì rí i pé nígbà tí Jésù Kristi tó sọ nípa ẹ̀mí mímọ́, ó pè ní olùtùnú. Ìdí ara ìdí ẹ̀ tó fi pè lólùtùnú nìyẹn, nítorí pé a ó nílò ìtùnú yẹn. Ìtùnú yẹn kò ń ṣe pé bóyá ìtùnú wípé kí wọ́n máa fọwọ́ ráyàn lórí tàbí fọwọ́ ráyàn lẹ́yìn pé pẹ̀lẹ́, má bínú rárá. Ìtùnú tó ń sọ yẹn, kí ọ̀rọ̀ tó ń lò, ó túmọ̀ sí kéèyàn fúnyàn ní okun. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín wa, yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àwa tí ẹ fún láǹfààní náà àti oore ọ̀fẹ́ láti jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀, àwa tá sọ̀rọ̀. Ẹ fún wa ní ohun àti ìgboyà láti sọ ìfẹ́ yín jáde. Àwa tí a gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà ó jẹ́ ìbùkún fún ayé wa, ká lè rí okun nípa ti ẹ̀mí gbà nípa ọ̀rọ̀ náà, àti kí ẹsẹ̀ wa kí ó lè dúró ṣinṣin nínú ìgbàgbọ́ nínú yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. A ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn, àtẹ̀síwájú náà ẹ̀kọ́ tó kọjá, ó ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn lónìí. Ẹ̀kọ́ yẹn la pè ní ìdánwò àti ìdojúkọ. Òní ní ẹ̀kọ́ kìíní nínú ẹ̀kọ́ yẹn. Nítorí náà ní kíákíá ẹ jẹ́ á lọ wo ìwé Kọ́ríńtì kìíní. Ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13. Ó ní kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo lé Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á, ṣùgbọ́n tí yóò ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò kí ẹ̀yin kí ó bàa lè gbà á. A ó rí i pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹni tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà ẹ̀, a máa ń dán wa wò. Bẹ́ẹ̀ ni a máa ń dán wa wò. A máa ń rí ìdánwò, a sì máa ń rí ìdojúkọ. Méjèèjì ò kì í ṣe nǹkan kan náà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìdánwò yàtọ̀ sí ìdojúkọ. Màá sì ṣàlàyé ìyàtọ̀ tó wà nínú méjèèjì, màá ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé méjèèjì la máa ń dojúkọ. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tí a bá ní ìpèníjà kan tàbí òmíràn, a máa ń rò pé bóyá wa nìkan ni, tàbí bóyá a ó tún wo, a lè mọ wọnú ayé ẹlòmíràn ká sọ wípé ah, ó sì wù mí kó jẹ́ pé ayé tèmi lórí bíi ti ẹni yẹn, tàbí bóyá nǹkan tí ẹni yẹn ń gbádùn, tàbí àlàáfíà tí ẹni yẹn wà, tàbí inú ipò tẹ́ni yẹn wà, bóyá a fẹ́, bóyá ó wù wá káwa náà wà nípò yẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé, tó jẹ́ pé a lè má mọ nǹkan tí ẹni yẹn tó yẹ pé òun gan bá fínra tàbí tó ń kojú. Nítorí náà ìgbà mìíràn wà tó yẹ pé onígbàgbọ́ máa ń rò pé bóyá àwa nìkan la wà nínú nǹkan tá a bá ń kojú. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Mo tiẹ̀ fẹ́ sọ fún wa pé tá a bá wọnú Bíbélì, àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi, àwọn tí wọ́n bá Jésù Kristi rìn tímọ́tímọ́ tímọ́tímọ́, a ó rí i pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa ń kojú lónìí kò tiẹ̀ tó ìdá 10 nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn kojú, bóyá nínú ìṣòro ni o, tàbí nínú inúnibíni o, tàbí nínú ìdánwò gan fúnra rẹ̀. Nítorí náà nǹkan tí mo ń gbìyànjú láti sọ fún wa ò ní wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ kò ń ṣe nǹkan bàbàrà wípé bóyá a ní nǹkan kan tá à ń kojú, bóyá bí ìpèníjà tàbí bóyá bí ìdánwò, rárá àti rárá. Tá a bá tiẹ̀ ní àwọn nǹkan yẹn, tá a bá kojú àwọn nǹkan yẹn, ìgbà yẹn gan-an ni ó ló yẹ kó yà wá lẹ́nu. Kò ń ṣe kí bóyá tá a bá ń kojú àwọn nǹkan yẹn. Fún àpẹẹrẹ ní ìsinsìnyí, mọ̀ pé o ní akẹ́kọ̀ọ́ tó bá wà nílé ìwé, ó di dandan kí akẹ́kọ̀ọ́ yẹn ó rí ìdánwò. Tí ò bá sì rí ìdánwò, òun gan, ìgbà tí ò bá rí, ìgbà tí a bá ṣèdánwò fún akẹ́kọ̀ọ́ gan, òun gangan ní nǹkan àjèjì ló ṣàjèjì, ló yẹ kó ṣàjèjì sí, ló yẹ sọ yẹ kó jẹ́ ibi nǹkan ìyàlẹ́nu fún akẹ́kọ̀ọ́ yẹn, nítorí pé kò rí ìdánwò. Ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ tó bá ń rí ìdánwò, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Nítorí náà nǹkan tí mo fẹ́ sọ fún wa ni wípé a wà nínú ìdánwò kan tàbí òmíràn, kò ń ṣe nǹkan tó yẹ pé kò ń dé bá ènìyàn. Tí n bá tún ẹsẹ̀ tí mo kà yẹn, tí n bá tún kà nǹkan tó sọ fún wa, ó ní pé kò sí ìdánwò kan tí ó dé bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣé rí irú èyí tó mọ níwọ̀n fún ènìyàn tí Bíbélì Yorùbá sọ yẹn, nǹkan tó wà ní Bíbélì èdè òyìnbó tí wọ́n ti ṣe ògbufọ̀ rẹ̀ wá sínú èdè Yorùbá gangan ni wípé ó sọ wípé such as is common to man. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ wípé ojú máa ń rí ni, wípé kò sí nǹkan tó ju òrìrí ń bẹ̀ ni, common to man. Nǹkan tó jẹ́ pé kò sí nǹkan tó ju òrìrí ń bẹ̀ ni. Nítorí náà bí à ń la ìdánwò kan kọjá tàbí òmíràn, kò ń ṣe nǹkan tí ojú òrìrí. Jésù Kristi tiẹ̀ ti sọ fún wa, ó ní pé nínú ayé, nǹkan tó sọ, ó ní pé àwa ó rí ìpọ́njú. Ẹ tí bá wo inú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 23, ẹsẹ̀ 33 jàre, ó ní pé nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ Kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Kò sọ wípé nínú ayé ó ṣeé ṣe kẹ́ ẹ rí ìpọ́njú, tàbí wípé tẹ́ ẹ bá rìn ní ọ̀nà Ọlọ́run, tẹ́ ẹ bá rìn ní ọ̀nà tó yẹ, ìgbà yẹn ni ẹ ó rí ìpọ́njú. Rárá, kò sọ bẹ́ẹ̀. Kò sí bóyá tàbí ṣùgbọ́n nínú nǹkan tí Jésù sọ. Nǹkan tí Jésù sọ náà ni ó ní pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú. Ìyẹn ni pé bí ìgbà tí èèyàn bá ṣèlérí ni wípé nínú ayé, kò ń ṣe pé bóyá òun ló mú ìpọ́njú yẹn wá, ṣùgbọ́n ó ń sọ nípa nǹkan tó jẹ́ wípé ó yẹ ká retí. Nítorí pé ṣẹ́ni téèyàn bá retí pé ìpọ́njú ó wà, nígbà tí ìpọ́njú yẹn bá dé, torí pé ó jẹ́ kàyéfì fún yàn, èèyàn ò ní lè ti gbáradì láti dúró ṣinṣin nígbà tí ìpọ́njú yẹn bá dé kó sì borí ẹ̀. Ẹ pé Jésù sọ báyìí, ó ní pé ó ní ṣùgbọ́n ẹ tújú ká, ó ní pé òun ti ṣẹ́gun ayé. Yẹn ni pé ìṣẹ́gun wà tí Jésù Kristi fẹ́ ká mọ̀ wípé a ti ní nínú òun, ó sì fẹ́ ká rìn nínú ìṣẹ́gun yẹn. Ìdí ẹ̀ tó fi ń sọ fún wa kí nǹkan yẹn tó ṣẹlẹ̀ nìyẹn, wípé nínú ayé o, bẹ́ẹ̀ ṣe ń lọ sínú ayé yìí o, bóun ṣe ń pò lọ́dọ̀ yín o, wípé ẹ̀yin ó rí ìpọ́njú. Ìpọ́njú ó wà ìgbà tí kò ń ṣe gbogbo ọjọ́ náà ní ọdún, kò ń ṣe gbogbo ọjọ́ náà ni pé inú èèyàn máa ń dùn, tàbí pé bóyá èèyàn máa rí nǹkan tó jẹ́ wípé yóò bá ìrètí ènìyàn mu. Rárá àti rárá. Ọjọ́ mìíràn wà tó jẹ́ wípé èèyàn ó rí nǹkan tó yẹ pé yóò dojú kọkàn débi pé yóò máa rò wípé àbọ̀lọ́run ti fi mí sílẹ̀ ni. Nítorí náà Jésù Kristi ń sọ sílẹ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ o, wípé ẹ rí ìpọ́njú, kò sọ wípé dandan wípé bóyá ẹ ti wà nú ẹ̀ṣẹ̀ nìyẹn, tàbí bóyá nítorí pé Ọlọ́run ń bínú sí yín nìyẹn. Rárá, nǹkan tó ń sọ ni pé ó ní nínú ayé wípé ẹ̀yin ó rí ìpọ́njú. Nítorí náà ẹ jẹ́ ká wá ṣe àtúpalẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ ìdánwò. Àtàbá sọ pé ìdánwò, fún àpẹẹrẹ, tá bá sọ pé ìdánwò, ìdánwò ó pín sí ọ̀nà méjì. Ìdánwò wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara. Ìdánwò wà tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara, èkínní. Èkejì, ó ní ìdánwò wà tá à ń pè ní ìdánwò ìgbàgbọ́. Màá sì sọ ìdí ẹ̀ tí mo fi pín sí méjì, nítorí pé nínú Bíbélì náà láti mú láti rí wípé wọ́n pín sí méjì, wípé wọ́n ń ṣe nǹkan kan náà. A ó sì tọ́ka sí àwọn ẹsẹ̀ Bíbélì tí ó fi hàn wá nípa èyí tí ọ̀kọ̀ọ̀kan jẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí ni pé èkínní ó ní wípé ìdánwò wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara. Ìdánwò sì wà tó jẹ́ wípé ó jẹ́ ìdánwò ìgbàgbọ́. Èròǹgbà méjèèjì yàtọ̀. Ṣe rí ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara, àtọ̀dọ̀ Sátánì ló ti máa ń wá. Èròǹgbà ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara ó ní láti fà wá ṣubú, láti má jẹ́ ká dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Ó ní ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara, ìyẹn ò ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Èkejì rẹ̀ ó ní ìdánwò ìgbàgbọ́. Ìdánwò ìgbàgbọ́, ìdí ẹ̀ tá a fi ń dán wa wò lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ ó ní wípé ká lè fi hàn wípé lóòótọ́ la gbàgbọ́. Nǹkan tí wọ́n ń pè ní ìdánwò ìgbàgbọ́ nìyẹn. Eléyìí ló fẹ́ farajọ irú ìdánwò téèyàn máa ń dojúkọ téèyàn bá wà níléèwé. Sẹ́yìn pé téèyàn bá wà níléèwé, wọ́n ti kọ́ wa níṣẹ́. Ní òpin sáà tí wọ́n ti kọ́ wa níṣẹ́ yẹn, wọ́n wá fẹ́ ká fi hàn àwọn wípé lóòótọ́ ni iṣẹ́ tí wọ́n kọ́ wa o, wípé ó yé wa. A rí i pé èròǹgbà ìdánwò yẹn kò ń ṣe láti gbé wa ṣubú. Èròǹgbà ìdánwò yẹn láti ẹ̀ ti fún wa ní ìgbéga ni ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan. Ṣùgbọ́n a fẹ́ ká fi hàn àwọn wípé nǹkan tí wọ́n kọ́ wa yẹn o, a sọ wípé ó yé wa, ó yá ẹ fi hàn mí wípé lóòótọ́ ni nǹkan tí mo kọ́ yín o, wípé ó yé yín. Ó ní ìdánwò, onírú ìdánwò mìíràn. Ṣe rí ìdánwò alákọ̀ọ́kọ́ yẹn tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara tó wá látọ̀dọ̀ Sàtánì yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn yẹn kan máa ń pè ní ìdẹwò. Ṣe é pé Bíbélì sọ wípé má fà wá sínú ìdẹwò. Àwọn kan máa ń pè ní nínú ìdẹwò. Mo rò pé Yorùbá àtijọ́ ni, nítorí pé àìsábà lo ọ̀rọ̀ yẹn ní ayé òde òní. Nítorí náà, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara. Ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara. Gẹ́gẹ́ mo sọ òun ni pé ìdánwò eléyìí àtọ̀dọ̀ Sátánì ló ti ń wá. Èròǹgbà ìdánwò yìí òun ni láti fà wá ṣubú, láti jẹ́ ká lè ṣubú. Èkejì, ní tó tún ṣẹlẹ̀ nípa ìdánwò yìí ni pé kò ń ṣe dandan ká wọnú ìdánwò yẹn, kò ń ṣe dandan ká rí irú ìdánwò báyìí, kò ń ṣe dandan ká rí. Ó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ń ṣe dandan ká rí. A ó sì rí ìdí ẹ̀ tí a fi sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé Mátíù orí 4. Ìwé Mátíù orí 4. A fẹ́ wo ìdánwò Jésù Kristi, nítorí pé eléyìí náà ṣẹlẹ̀ sí Jésù Kristi. Ìdánwò nípa ti ara, nípa iṣẹ́ ti ara. Àtàbáwò ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 1, ó ní pé nígbà náà ni a darí Jésù sí ijù láti ọwọ́ ẹ̀mí láti dán wò lọ́wọ́ èṣù.
Nígbà tí ó sì ti gba àwẹ̀ lé 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ni ebi ń pa á. A ó rí i pé nǹkan kìíní tá a kọ́ níbẹ̀ yẹn ni wípé ó sọ wípé adarí Jésù sí jù, ṣùgbọ́n kò ń ṣe Ọlọ́run, kò ń ṣe ẹ̀mí Ọlọ́run ló ń dán Jésù wò. Ó ní láti dán wò láti ọwọ́ èṣù, ó sọ bẹ́ẹ̀. Tá a bá wo inú ìwé Lúùkù orí kẹrin náà, Lúùkù orí kẹrin náà sọ bẹ́ẹ̀ pé látọ̀dọ̀ èṣù, látọ̀dọ̀ Sátánì ni ìdánwò yẹn ti wá. Nítorí náà Bíbélì ò fi wá sínú òkùnkùn nípa ibi tí irú ìdánwò yìí ti ń wá. Ó ní pé láti ọwọ́ ta ni o? Láti ọwọ́ èṣù. Ó sọ fún wa bẹ́ẹ̀. A ó sì rí wípé kí ni nǹkan tí èṣù lò? Ó lo nǹkan tí ara ń fẹ́. Nítorí náà ìdánwò eléyìí ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ara wa ń fẹ́. Oríṣiríṣi àwọn nǹkan sì wà tó jẹ́ wípé ara wa ń fẹ́, ṣùgbọ́n ìdánwò yìí ó máa ń rọ̀ mọ́ nǹkan tí ara ń fẹ́ ni. Ó máa ń lo nǹkan tí ara ń fẹ́ láti rí wípé a ṣẹ̀ sí Ọlọ́run. Nǹkan tó máa, a ó rí i pé tá bá wo ẹsẹ̀ kejì, ó sọ pé ó ní nígbà tí ó sì ti gba àwẹ̀ lí 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ebi ń pa. Nítorí náà nípa nǹkan tí ara ń fẹ́, ó ní Sátánì lò láti mú ìdánwò yẹn wá. Nítorí pé lẹ́yìn ìgbà tí Bíbélì sọ fún wa wípé ebi ń pa, ẹ wá jẹ́ ká wo nǹkan tó tẹ̀lé ní ẹsẹ̀ kẹta. Ó ní nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. A ó rí wípé nǹkan tí ara ń fẹ́ òun ni Sátánì lò láti dán Jésù wò. Kí ni nǹkan tí ara rẹ̀ ń fẹ́? Òun ni oúnjẹ, nítorí pé ebi ń pa. Sátánì wá lo ìdánwò tó ní í ṣe pẹ̀lú oúnjẹ yẹn. Ó ní pé pàṣẹ kí òkúta yìí ó di àkàrà. Nítorí náà ìdánwò tá à ń sọ yìí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá wò dáadáa gan, a lè má rọ̀wọ́ Sátánì ń bẹ̀ gan. A lè rò wípé bóyá nǹkan tí ara wa ń fẹ́ nìkan ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì yìí ṣe jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ara ara nìkan, ṣùgbọ́n Sátánì ó lo nǹkan tí ó jẹ́ ìfẹ́ ti ara láti dán wa wò ní ọ̀nà yẹn. Tá bá ń sọ nípa pé nípa iṣẹ́ ti ara, torí pé mi ò rò pé gbogbo wa la mọ nǹkan tó ń pè nípa iṣẹ́ ti ara. Àwọn kan ó ti mọ nǹkan tó ń pè nípa iṣẹ́ ti ara, nítorí pé Bíbélì ló sọ nípa gbólóhùn yẹn. Àwọn náà ní ẹ̀ṣẹ̀. Tó bá lọ sínú ìwé Galatia, ẹ já lọ sínú ìwé Galatia orí 5. Galatia orí 5, tá bá ka ẹsẹ̀ 19, ó sọ fún wa, ó ní pé ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn tí í ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmùtípara, ìréde òru àti irú wọn nì. Àwọn ohun tí mo ti wí fún yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí wípé àwọn tí ń ṣe nǹkan báwọn nì kì yóò jogún ìjọba ọ̀run. Nítorí náà àwọn nǹkan tó ń sọ ní báyìí ó ní àwọn ẹ̀ṣẹ̀, nítorí pé ó sọ nípa àpanṣágà, àgbèrè, ìréde òru, ìmùtípara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé ó sọ ń bẹ̀ yẹn. Ní ọ̀nà yìí, a ó rí i pé gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tí ara ń fẹ́, àwọn nǹkan tí ara ń fẹ́ ni Sátánì máa ń lò láti mú èèyàn wọnú àwọn nǹkan yẹn. Nítorí náà nǹkan tí à ń sọ ní báyìí ò ní wípé nípa àwọn nǹkan tí ara ń fẹ́, a lè rí irú ìdánwò yìí. Nítorí náà ẹ jẹ́ ká lọ sí irú ìdánwò kejì. A ti sọ nípa ìdánwò tó ní í ṣe pẹ̀lú nǹkan tí ara ń fẹ́. Èkejì ó ní ìdánwò ìgbàgbọ́. Ìdánwò ìgbàgbọ́. Ẹ jẹ́ ká lọ sí ìwé Pétérù kìíní. Ìwé Pétérù kìíní, orí kìíní, tá bá ka bí ẹsẹ̀ kẹfà, ẹ jẹ́ á ka ẹsẹ̀ kẹfà. Ó sọ fún wa, ó ní pé nínú èyí tí ẹ̀yin ń yọ̀ púpọ̀, bí ó tilẹ̀ ṣe pé nísinsìnyí fún ìgbà díẹ̀, níwọ̀n bí ó ti yẹ, a ti fi ọ̀pọ̀lọpọ̀ ìdánwò bà yín nínú jẹ́. Ìdánwò tó ń sọ ń bẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú àwọn ìdojúkọ, àwọn ìpèníjà tó dàbí inúnibíni tí à ń ṣe sí àwọn ènìyàn ńgbà yẹn, òun ni Pétérù ń sọ níbẹ̀ yẹn. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú inúnibíni, ó ní í ṣe pẹ̀lú àwọn ìlàkọjá, àwọn nǹkan téèyàn ń là kọjá. Èròǹgbà ìdánwò yìí ó ní láti lè jẹ́ ká mọ̀ wípé ìgbàgbọ́ wa kò ń ṣẹnu lásán, wípé ìgbàgbọ́ wa ìgbàgbọ́ tó tọkàn wá ní, nítorí pé nǹkan tó bá tọkàn èèyàn wá, gẹ́gẹ́ bí mo sọ nínú àwọn ẹ̀kọ́, nínú ẹ̀kọ́ bíi méjì sẹ́yìn, wípé nǹkan tó bá tọkàn èèyàn wá yóò wọnú ìṣe èèyàn lọ, èèyàn ó rí nínú ìṣe èèyàn, nítorí pé nǹkan yẹn tọkàn èèyàn wá ni. A ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́, ṣùgbọ́n báwo la ṣe mọ̀ pé lóòótọ́ lèèyàn gbàgbọ́? Tí a bá fi èèyàn sí ipò tó jẹ́ wípé ó nílò láti lo ìgbàgbọ́ yẹn, Ìgbà yẹn la ó wá mọ̀ pé lóòótọ́ lẹni yẹn gbàgbọ́. Nítorí náà irú ìdánwò yìí ó ní í ṣe pẹ̀lú ìdánwò tó jẹ́ wípé ó ń fi ìgbàgbọ́ hàn. Ṣé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti ń wá? A lè sọ pé àtọ̀dọ̀ Ọlọ́run gan ló ti ń wá. Ìdí ẹ̀ lélẹ́yìí máa sọ fún yín. Ó ní wípé ìdánwò yìí lóòótọ́ lóòótọ́ kò ń ṣe Ọlọ́run ló ń dán èèyàn wò, ṣùgbọ́n Ọlọ́run ń gbàyàn láàyè láti la àwọn nǹkan kan kọjá tó jẹ́ wípé a ó ní àǹfààní láti fi ìgbàgbọ́ wa hàn wípé lóòótọ́ ni a gbàgbọ́. Àrírú ẹ̀, ẹ já wo inú ìwé Ẹ́kísódù, ìwé Ẹ́kísódù orí 13, ìwé Ẹ́kísódù orí 13, tá bá ka ẹsẹ̀ 17, ó sọ fún wa, ó ní wípé ó sì ṣe nígbà tí Fáráò jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ tán, Ọlọ́run kò sì mú wọn tọ ọ̀nà ilẹ̀ àwọn ará Filistia èyí tí ó sáàyà, nítorí tí Ọlọ́run wípé kí àwọn ènìyàn má bàa yí ọkàn padà nígbà tí wọ́n bá rí ogun, kí wọ́n ó sì padà lọ sí Íjíbítì. A ó rí i pé ojú ọ̀nà yẹn ó gùn láti Íjíbítì sí Kénáánì tí wọ́n ń lọ, ṣùgbọ́n kò ń ṣe wípé Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ àlà ọ̀nà tó gùn nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Rárá, ọ̀nà yẹn ti gùn síbẹ̀ kan tó bí àwọn ọmọ Ísírẹ́lì, ọ̀nà yẹn ti wà ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run gbà wọ́n láàyè láti lọ síbẹ̀, láti lọ síbẹ̀. A ó sì rí i pé nínú ijù yẹn, ibẹ̀ ni a ti dán ìgbàgbọ́ wọn wò, ibẹ̀ ni a ti fún wọn láǹfààní láti fi hàn wípé bóyá lóòótọ́ làwọn gbàgbọ́ nínú Ọlọ́run, nítorí pé gbogbo wọn náà kúrò nílẹ̀ Íjíbítì, ó sì fẹ́ dàgbà pé bóyá gbogbo wọn náà gbàgbọ́. Ṣùgbọ́n a ó rí wípé torí pé àwọn àti àdàlù èrò gbogbo wọn náà jọ kúrò ní ilẹ̀ Íjíbítì, àti àwọn gbogbo àwọn tó sì jẹ́ ọmọ Ísírẹ́lì, gbogbo wọn pátápátá náà kúrò ní ilẹ̀ Íjíbítì. Nítorí náà ìyẹn ò ní pé wọ́n kúrò ní ilẹ̀ Íjíbítì yẹn ò ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́. Ṣùgbọ́n nínú ọgbà, nínú aginjù ni a ó ti fi hàn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wípé ta lẹni tó gbàgbọ́. A ó sì rí i pé nínú aginjù yẹn láti rí i pé àwọn méjì péré ni wọ́n gbàgbọ́ nínú wọn. Òun náà sì ni Kélẹ́bù àti Joshua, torí pé àwọn yẹn ni wọ́n dé ilẹ̀ ìlérí níkẹyìn. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn lè máa là kọjá kó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìdánwò ìgbàgbọ́, nítorí pé kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara tí wọ́n pé bóyá a fi ń fa ènìyàn ṣubú. Nínú èdè Gẹ̀ẹ́sì, ìyàtọ̀ tó wà ń bẹ̀, ìkan wọ́n á pè ní test, èkejì wọ́n á pè ní tempt. Tempt ó ní ìdánwò tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara, wípé láti fa èèyàn ṣubú, láti jẹ́ kí èèyàn ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n test ó ní ìdánwò tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wípé mo fẹ́ fi hàn wípé lóòótọ́ lóòótọ́ ni mo gbàgbọ́. Ìyẹn ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́ nípa rẹ̀ yìí. Mo sì sọ wípé ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi àwọn ìlàkọjá tó jẹ́ wípé à ń dojú kọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. A ó sì rí i pé kò ń jẹ́ ìgbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ wípé kò ń ṣe àwa nìkan là ń kojú àwọn nǹkan wọ̀nyí. Rárá, kò ń ṣe àwa nìkan là ń kojú wọn. Kò ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá ó dàbí ìyá yìí pé bóyá Ọlọ́run ti fi wá sílẹ̀. Rárá. A ó rí i pé àwọn àpòsílẹ̀ Kristi tó yẹ pé wọ́n rí Kristi lójúkorojú, tó sì jẹ́ pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìwàásù ìrere Kristi gan, àwọn náà kojú àwọn nǹkan yẹn, pàápàá jùlọ àwọn tó kojú inúnibíni. Ẹ jẹ́ ká wo inú ìwé Kọ́ríńtì kejì. Ẹ jẹ́ ká wo inú ìwé Kọ́ríńtì kejì orí kejì, orí 11, orí 11, tá a bá ka ẹsẹ̀ 23, ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 23, a ó rí nǹkan tí Pọ́ọ̀lù kojú gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé ó níṣẹ́ ìránṣẹ́ tó sì ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ó ní pé ìránṣẹ́ Kristi ni wọ́n bí, èmi ń sọ bí aṣiwèrè, mo ta wọ́n yọ ní ti làálàá lọ́pọ̀lọpọ̀, ní ti pàṣán mo ré kọjá, ní ti túbú ní ìgbàkúùgbà, ní ti ikú nígbà púpọ̀. Nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín kan lọ́wọ́ àwọn Júù. Nígbà mẹ́ta lè a fi ọ̀gọ̀ lù mí, ẹ̀ẹ̀kan ṣoṣo lè a sọ mí lé òkúta, ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ rì mí, ọ̀sán kan àti òru kan ni mo wà nínú ibú, ní ìrìn àjò ní ìgbàkúùgbà, nínú ewu omi, nínú ewu àwọn ọlọ́ṣà, nínú ewu àwọn ará ìlú mi, nínú ewu àwọn kèfèrí, nínú ewu ní ìlú, nínú ewu ilé aginjù, nínú ewu lójú òkun, nínú ewu láàárín àwọn èké arákùnrin, nínú làálàá àti ìrora, nínú ìṣọ́ra nígbàkúùgbà, nínú ebi àti òrùngbẹ, nínú ààwẹ̀ nígbàkúùgbà, nínú òtútù àti ìhòhò, pẹ̀lú nǹkan wọ̀nnì tí ó wà lóde, èyí tí ń wọ́jọ tì mí lójoojúmọ́, Èmi kò yéé ṣe àníyàn gbogbo ìjọ. A ó rí i pé gbogbo nǹkan tí Pọ́ọ̀lù tó mẹ́nu bà ń bẹ̀ yẹn, gbogbo nǹkan tó kojú, àtẹ̀bí ni o, àtàwẹ̀ ni o, àtòtútù ni o, àti pàṣán tí wọ́n fi nà ni o, àti oríṣiríṣi mìíràn sọlọ́kùtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ó mẹ́nu bà ń bẹ̀ yẹn. Àwọn nǹkan tó jẹ́ wípé téèyàn bá rí wọn lónìí lóde òní nínú irú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ wípé àwa ń dé bá lónìí, tó jẹ́ wípé a máa rò pé bóyá Ọlọ́run tiẹ̀ ti fi mí sílẹ̀ ní, báwo ni gbogbo eléyìí oṣù wa lè jẹ́ ìṣòro tó jẹ́ wípé èmi ń kojú bẹ́ẹ̀ la sì máa sọ lónìí. Ṣùgbọ́n a ó rí i pé Pọ́ọ̀lù sọ nǹkan báyìí nítorí wípé ìdánwò ìgbàgbọ́ ni fún Pọ́ọ̀lù, àwọn nǹkan tí ó tó kàjọ sílẹ̀ yẹn. Nítorí náà inúnibíni ó wà lára nǹkan tá à ń pè ní ìdánwò ìgbàgbọ́. Òun sì ni Pétérù ń sọ nínú ìwé Pétérù kìíní tí àkọ́kọ́ kà yẹn. Tá bá ka ìwé Tẹsalóníkà kìíní náà, ẹ jẹ́ ká Tẹsalóníkà kìíní. Nínú ẹ̀kọ́ yìí, a máa ka oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó pọ̀ gan. Nítorí náà a ní kánjú. Ìwé Tẹsalóníkà kìíní, tá bá ka orí 2 ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18, ó sọ fún wa, ó ní pé nítorí àwa fẹ́ láti tọ̀ yín wá, àní èmi Pọ́ọ̀lù, lẹ́ẹ̀kínní àti lẹ́ẹ̀kejì, Sátánì sì dè wá lé ọ̀nà. Sátánì dè wá lọ́nà tó ń sọ yẹn, àwọn èèyàn ni o, àwọn èèyàn ni Sátánì lò. Kò ń ṣe pé Sátánì kan farahàn wọ́n wá dè wọ́n lọ́nà, kò ń ṣe nǹkan tí Pọ́ọ̀lù ń sọ nìyẹn. Àwọn èèyàn tí Sátánì gbé dìde tó fún ní ìṣípayá láti ṣe inúnibíni sí wọn, àwọn ni Pọ́ọ̀lù ń sọ yẹn nígbà tó sọ pé Sátánì dè wá lọ́nà. Nítorí náà ara àwọn nǹkan yìí tó jẹ́ ìdojúkọ, pàápàá jùlọ fẹ́ni tó bá ń ṣiṣẹ́ ìrànṣẹ́, nítorí pé ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn kan wà tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn, nígbà mìíràn tí wọ́n bá gbọ́ tí wọ́n bá wàásù, wọ́n lè fìwé ránṣẹ́ sí mi. Nígbà mìíràn ẹlòmíì máa ń sọ nípa àwọn nǹkan tí wọ́n ń kojú. Mo sì mọ̀ wípé kò sí bí èèyàn sì lè jẹ́ olùṣọ́ àgùntàn tàbí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tó jẹ́ pé kò ní máa kojú àwọn nǹkan yẹn, ṣùgbọ́n wọ́n máa ń sún wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá pẹ́ wà lára àwọn tó jẹ́ wípé ẹ fẹ́ fìwé ránṣẹ́ sí mi tàbí ẹ ń fìwé ránṣẹ́ sí mi tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n gbà yín níyànjú wípé àwọn nǹkan wọ̀nyí ara iṣẹ́ ìránṣẹ́ ni o. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Ọlọ́run máa ń fún wa ní okun. Tó bá di nǹkan bíi tó bá di títí bí ọ̀la tàbí ọ̀túnla, màá sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe máa ń fún wa ní okun nínú àwọn ìdojúkọ àti ọ̀nà tó jẹ́ wípé Ọlọ́run pèsè sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kúrò nínú ìdánwò. A ó sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ lónìí, mo ń fi oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá láti lè jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan tá à ń dojúkọ kò ń ṣe nǹkan tó jẹ́ wípé kò tọ́ sí onígbàgbọ́, wípé bóyá mo gbàgbọ́ nù rẹ̀, Ọlọ́run gbàgbọ́ nù rẹ̀, báwo ni gbogbo nǹkan yìí ṣe lè máa ṣẹlẹ̀ sí mi, báwo ni ìdojúkọ yìí ṣe lè wà? Rárá, a rí irú àwọn ìdojúkọ tí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ àpọ́sólì Kristi tí wọ́n táwọn náà tí wọ́n ń dojúkọ. Àmọ́ tí ẹ fẹ́ sọ fún wa pé Jésù gan fúnra ẹ̀, òun náà dojúkọ àwọn nǹkan wọ̀nyí o. Àbẹ́ẹ̀mọ̀ ni Jésù náà ó dojúkọ àwọn nǹkan wọ̀nyí, ó sì sọ fún wa wípé àwa náà ó dojúkọ. Tá bá wo inú ìwé Lúùkù, ẹ já wo inú ìwé Lúùkù orí 23, ìwé Lúùkù orí 23, tá bá ka ẹsẹ̀ 31, ìyẹn ní ẹsẹ̀ 31, ẹ já ka ẹsẹ̀ 31. Ó sọ fún wa, ó ní pé bí wọ́n bá ń ṣe nǹkan wọ̀nyí lára igi tútù, kí lè a ó á ṣe, kí lè a ó á ṣe sára gbígbẹ? Ó pe ara ẹ̀ ní igi tútù, wípé tó bá yẹ kí wọ́n ń ṣe inúnibíni sí òun, òun tó ń jẹ́ igi tútù, ó ní mélòó mélòó láti sára igi gbígbẹ. Ìyẹn ni pé tó yẹ pé ojú Jésù Kristi náà rí àwọn nǹkan yẹn, ẹ jẹ́ n sọ fún yín wípé ojú tàwa náà rí àwọn nǹkan yẹn. Nǹkan tí Jésù Kristi tó ń bá wa sọ nìyẹn. Nítorí náà ó sọ fún wa wípé ìdí ẹ̀ náà fi máa ń sọ wípé ṣé rí ìgbésí ayé Kìrìsìtẹ́nì, a nílò okun. A ó sì rí i pé nígbà tí Jésù Kristi tó sọ nípa ẹ̀mí mímọ́, ó pè ní olùtùnú. Ìdí ara ìdí ẹ̀ tó fi pè lólùtùnú nìyẹn, nítorí pé a ó nílò ìtùnú yẹn. Ìtùnú yẹn kò ń ṣe pé bóyá ìtùnú wípé kí wọ́n máa fọwọ́ ráyàn lórí tàbí fọwọ́ ráyàn lẹ́yìn pé pẹ̀lẹ́, má bínú rárá. Ìtùnú tó ń sọ yẹn, ọ̀rọ̀ tó ń lò, ó túmọ̀ sí kéèyàn fúnyàn ní okun, kéèyàn fúnyàn ní okun láti la nǹkan kọjá. Nítorí náà àwọn nǹkan wà tó jẹ́ pé a ó là kọjá, tó yẹ tó sì jẹ́ kò ń ṣe nǹkan tí gbogbo yẹn lágbàáyé ńlá kọjá ni mò ń sọ. Àwọn nǹkan tá ó là kọjá nítorí pé Kìrìsìtẹ́nì ni wá, àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tí a bá jẹ́ Kìrìsìtẹ́nì, a ò ní láwọn nǹkan kọjá, a ò ní láwọn nǹkan yẹn kọjá. Ṣùgbọ́n tó jẹ́ pé torí pa jẹ́ Kìrìsìtẹ́nì tàbí torí pa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run la ó sì láwọn nǹkan yẹn kọjá. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ wà. Nítorí náà la fi sọ fún wa nípa olùtùnú, ẹni tó ń fún yàn ní okun láti la àwọn nǹkan yẹn kọjá. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì ìgbà yẹn, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 41 yẹn ní ẹsẹ̀ 41. Ó sọ fún wa, ó ní wípé Nítorí náà wọ́n sì lọ kúrò níwájú àjọ ìgbìmọ̀, wọ́n ń yọ̀ nítorí a kà wọ́n yẹ sí ìyà ìjẹ nítorí orúkọ rẹ̀. Ó ní pé a kà wọ́n yẹ láti jìyà nítorí orúkọ rẹ̀. Kò ń ṣe pé wọ́n kẹ́hìndé ń jìyà lásán wípé bóyá ìyà ń jẹ wọ́n láyé, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n jẹ wọ́n níyà nítorí orúkọ Jésù yẹn ni nítorí ìwàásù ìhìnrere Kristi. Nítorí náà a ó rí i pé àwọn tá à ń sọ yìí, tó bá yẹ kí wọ́n kọ̀ wípé àwọn ò fẹ́ wàásù ìhìnrere Kristi, àwọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù mọ́, a ó rí i pé nǹkan tí wọ́n kojú yẹn, wọn ò ní kojú ẹ̀. Ṣùgbọ́n nítorí orúkọ Jésù, nítorí ìwàásù ìhìnrere Kristi, nítorí pé wọ́n fi ara wọn jìn fún sí Ọlọ́run, torí ẹ̀ ni wọ́n fi jẹ wọ́n níyà. Ẹ wá wo ìhà tí wọ́n kọ sí nǹkan yẹn. Kí ni ìhà tí wọ́n kọ sí? Wọ́n ní wípé wọ́n yọ̀. Ara nǹkan tó ń sọ, ó ní wípé nítorí náà wọ́n lọ kúrò níwájú àjọ ìgbìmọ̀, wọ́n sì ń yọ̀ nítorí pé wọ́n mọ̀ wípé nǹkan tí Jésù Kristi ṣèlérí nìyẹn, wípé nítorí orúkọ mi o, a ó jẹ yín níyà nítorí orúkọ mi, nítorí orúkọ mi. Nǹkan tí Jésù Kristi sọ nìyẹn. Nítorí náà tó bá dọ̀la, a ó tẹ̀síwájú láti bí báyìí. Jésù Kristi ní Olúwa. Àmín.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.